Beg for pussy.
Bàbá yín lọ jẹ́ with your popsi.
FC for life.
Ta ló ní 30 bingos? Ẹ wá ṣé máa ṣálá lẹ́yìn ní àbí pátá ńlá? Service tí tó keep malice. Ẹ wá happy boys làwa o. Ó wá for a reason.
Talk is free.
Ẹjọ́ lè fẹ́ rò. Ẹ kí ló fẹ́ sọ?
Real boys wey dey sing.
It's alright, Jesus is king. Àlàyé ṣe mi, they no sabi your gbedu again. Ṣé 30 fifty wa kéré ni? We dey for Foot Locker, wetin be your shoe size?
Ṣé ibùkún ti bá yín ni? Àpàkí ló ń sọ, ṣé ibùkún ti bá yín ni? Àpàkí ló ń sọ, ta ló ní gbẹ̀ wá?
Ẹ wà, àgbà píkà yín ti fẹ́ máa di rípa o. 60-40 l'agreement, kí ló dé tẹ́ fẹ́ máa dáwọ́ rú?
Hey, too much talk no dey full basket. Alaye, má lọ gbé Gẹ̀ẹ́sì. Ó wà wọ̀ ó 70-30 everywhere. Wọ́n jẹ́ kí n já ìtọ́. Successful transaction ó wà òkè ju high rate lọ. Online ló wà ó, original làwa, àyàtọ̀ sí piracy.
Ó yẹ jẹ́ mi tán, owó ni mò ń wá, mi ò wá jà. Lórí TikTok wọ́n ń fàájà.
Follow who no road. But hold your teeth here. Tọ́lá àwọn tó gbé wọ́n lè má gbé padà lọlé. Wọ́n gbọ́ ọ, cash app wà ó, ìdè o, PayPal, ìdè o, BTC, ìdè o, Wells Fargo, ìdè o.
Ẹ kò sí gèlè aṣọ mọ́ notice board a tún máa túnra rí. Ah, Young Adifala, ẹ dọ́kun, ẹ help mi. Lákàyàwó, ṣé kí ni lè wà? Èmi ní Saturday, kò sí bẹ́ẹ̀lì, ó di Monday.
Enjoy your weekend.
Ah,